Àwárẹ̀ o, ọmọ Ìkálẹ̀ o, àrùtájọlú, èdè wa yìí ọ̀kan, àṣà wa máa yàtọ̀ yíra o. Àjẹjàjọ ṣe o, ilé hàn o, ilé hàn o, ilé tòrò. Àwárẹ̀ o, ọmọ Ìkálẹ̀ o. His Royal Majesty Ọba J.B. Faduyile Adégún kejì, Àgòdì tìkálẹ̀, kábíyèsí o. Yé ẹ̀rí rè o. Yé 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 ẹ̀rí o. Àgòdì yóò bẹ̀rẹ̀ o, jẹ̀rò lòlúwẹ̀rí o. Yé ẹ̀rí o. Àgòdì yóò bẹ̀rẹ̀ o, jẹ̀rò lòlúwẹ̀rí o. Kàgbáyé ẹ̀rí o.
Ẹ̀rí o, Àbòdì yóò bẹ̀rí o, jẹ̀rọ dolúwẹ̀rí. Ẹ̀rí o.
Ògún Olúbàdà, ukú apamọ́, ukú ọ̀pọ̀lọpọ̀lọ̀, ukú bàbá yèyé, Ọ̀rànmíyàn kàmà, ó pọnẹ sàsà, pọnẹ pìtàn, ukú pọnẹ dáadáa rẹ o, ó mú ọmọ rúbọ, iye ẹ̀ wá dúpà náà, pé wo kú ẹbà rúfẹ́ àná o, olókìtì kú kẹ́mọ̀gùn máa rọ̀, ẹ̀rọ ògùn ó kú bẹ́rí, àjòjò ògùn ó kú bẹ́rí, ọmọ àbòdì kún, ó rẹ̀ ní gẹ̀nẹ̀gẹ̀nẹ̀.
Yes, àákalẹ̀ àkàbọ̀ yí orí ètò ní alẹ́ yìí. Dédé àwọn àyígbọ́ wa nílé náà kó náà ẹ̀yìn odi núbokúbọ̀ yẹn ti gbọ́ wa káàkiri orígun mẹ́rin àgbáyé. Mọ̀jísí àlàáfíà bá ara sí àlàáfíà bá ulé náà ní àwọn àbọ̀ bẹ́ẹ̀ wá pé ẹ̀rọ language ọ̀nà tún sọ ń sìn bẹ́ẹ̀ ni bó ṣe máa wà ní bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má bínú gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ̀ gbọ́ èdè tá à ń sọ, ẹ̀ kó lè dá náà ni o. Let there be light in Ìkálẹ̀ Ìlàjà Nàpọ̀ì is the program tí a tún gùn lé ní alẹ́ tòní lẹ́ẹ̀kan sí i, nítorí pé ìnìkálẹ̀ Ìlàjà Nàpọ̀ì wọ́n ti níná gbẹ̀yìn sí, ó ti tó 10 years, 15 years or over that, about three or four local government ní Ondo State. So ìyẹn náà la kọ́kọ́ fẹ́ ṣe lálẹ́ yìí kó tó di wípé a gùn lé orí ètò gangan èyí tó jẹ́ tiwa gangan gangan, ẹ̀yẹn ti ilẹ̀ Odùduwà. Hello sir. Hello. Yeah, ẹ káalẹ́. Ẹ jọ̀ọ́, mo wà lórí program. Màá pè yín after the program, sir. Yeah. Bó ṣe máa jẹ́ nìyẹn, mẹ́fẹ̀ẹ́ jẹ́ àbínú dídá àwọn àìròmínú lé dédé ọmọ kálẹ̀ la jẹ́ agbé ọmọ kálẹ̀ o kíjọ amúdà ìní dandan, ìní dandan amúdàrin o, ní òsè yẹn ti lọ ní Ìkálẹ̀ Ìlàjà Nàpọ̀ì. Mẹ́fẹ̀ẹ́ jẹ́ àbínú pé mẹ́wàá yí orí ètò ní ọ̀sẹ̀ yóò kọjá, ó ní yóò fa ajímẹ̀sí wá yí orí ètò òun méjì yóò fa. The first one, personal issue, then the second one yóò ṣẹlẹ̀. Question kan mo fẹ́ bìrì ní orí ètò ní èní, já lọ yí orí ètò yìí proper dídọ́ ọmọ kálẹ̀ lajà àpọ̀ yìí bẹ́ẹ̀ wòmí ni mo fẹ́ jẹ́ wọn bá wa ṣí ètò yìí. Àmọ́ mi ò èmi ẹ̀sà àbúrò wọn, ọmọ wọn, olólùfẹ́ wọn ní orí ètò yìí, Ògúnjìmí Marcus. Mo fẹ́ jẹ́ lọ yí orí page wa, jẹ́ ká like page wa náà ní ìyẹn Ìjìnlẹ̀ FM, Ìjìnlẹ̀ FM lórí ní oró Facebook page. Ṣùgbọ́n yàrá bá lọ yí orí timeline wa, yàrá bá fẹ́ send a friend request yí wa, Ìjìnlẹ̀ Marcus. À ń lọ yí orí YouTube wa because a bá ti parí program bẹ́ẹ̀, orí YouTube mi ní straight à ń dá ká wò dédé ẹ̀ náà orí YouTube, dédé program àti ṣe pátá ó ra náà orí YouTube. Mo fẹ́ jẹ́ lọ orí YouTube wa, yàn ká subscribe níbẹ̀, Ìjìnlẹ̀ rédíò lórí YouTube. Orí Twitter wa kẹ Ìjìnlẹ̀ FM 2018, @Ìjìnlẹ̀FM2018, @Ìjìnlẹ̀FM2018. Yàn bá lọ yí orí Instagram wa, à ń bá wa níbẹ̀ bíbá àti péjọ ibẹ̀ o, ẹ̀ ní ìjìnlẹ̀_radio_Turkey. Mo kí wọn náà ní lórí Ìjìnlẹ̀ rédíò ní orílẹ̀-èdè Turkey. Mo mà kí wọn lórí Ìkálẹ̀ TV Diary o. Mo dẹ̀ tún kí wọn ní orí Yorùbá World Congress yẹ Republic of Ireland. Mo kí wọn náà ní adúpẹ́ ní ọwọ́ wọn. Ẹjọ́ má bínú o, mo fẹ́ hárí sí nǹkan ní o, a má bínú ẹjọ́.
Àwọn bá wa sí àìtò yìí, àwọn bá wa sí àìtò yìí ní alẹ́ yìí. Mẹ́ẹ̀ máa rí comment kan sókè. Jẹ́jì ro fóònù mi bí a máa rí comment ní alẹ́ yìí. Àjọ a máa bínú o, a máa bínú. Mẹ́ẹ̀ ní much time àti lò ní alẹ́ yìí. I have just only 1 hour to spend on this program tonight because I have another important program. That is where we talk about the freedom of Oduduwa Nation. That is End Nigeria Now. Ìyẹn á bẹ̀rẹ̀ ní 11 o'clock Turkish time, which is, sorry, á bẹ̀rẹ̀ ní 11 o'clock Turkish time, which is 9 o'clock Oduduwa time ní alẹ́ yìí. So ìyẹn á run through to 1 p.m. here, 1:30 a.m. Ní orí Ìjìnlẹ̀ FM. Ìdára igbó wa àti gbọ́. A máa bínú pé ẹ̀rọ àyè kàn yí program wa nẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àwọn kan ní wọ́n lọ attack page wa, but thank God we are over it now. Hopefully, tá a bá padà sí orí program wa lálẹ́ yìí, we have enough audience. Àwọn kan náà intentionally, I don't know, mi mọ nǹkan tó ṣẹlẹ̀ o, wọ́n kàn lọ intentionally attack page wa lórí Ìjìnlẹ̀ FM. That was the reason tí àwọn míì ń pè wá pé àwọn ò rí wa o, àwọn ò lè access page wa o, àwọn ò lè ṣígbà, àwọn ò lè ṣe àwo bọ́. Ọlọ́run ju ẹ̀dá lọ. We know we are working. Gbogbo tinú tọkàn wa ni àwa fi ń ṣe iṣẹ́ o. Àwọn tí wọ́n bá attack wa kán continue, kán máa ṣe nìṣó. Ọlọ́run ju gbogbo wọn lọ. So bó ṣe máa jẹ́ nìyẹn, ẹ̀yin olólùfẹ́ wa pátápátá. Ẹ máa bá wa share ètò yìí, ẹ máa bá wa share ètò yìí, ẹ bá wa share ètò yìí lálẹ́ tòní. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa o. Ẹ ṣé gan ni. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa o. Ìkálẹ̀ TV Diary, Ìkálẹ̀ unára ní Ìkálẹ̀, ṣùgbọ́n ohun yóò ṣẹlẹ̀ ní Ugbo yìí, ẹ̀ ń ṣe rally EndSARS. In fact, mo wà highly disappointed. Mo wà highly disappointed. Nugbo yìí a bẹ̀rẹ̀ program yìí jọ́ ẹ̀ ya pé Engineer Ìfẹ́ Oyèdélé. A pè Engineer Ìfẹ́ Oyèdélé. Ẹ̀ sí Engineer Ìfẹ́ Oyèdélé nìkan ṣe wá pè joy. A pè ọ ní ó ṣe àti rí àtẹ̀jíṣẹ́ ní orí agbágbé. Nẹ́jọ́ Ayọ̀lá, Nẹ́jọ́ Ayọ̀lá, àmọ́ bínú yẹ̀ bá porúkọ yẹn rí. Adúpẹ́ o, adúpẹ́ náà wọ́n á ṣe gan. Àjọ Ọlọ́run á máa fún yín ṣe, ẹ ṣé gan. Ọjọ́mọ Mercy, ẹ ṣé o, adúpẹ́ o, adúpẹ́ náà wọ́n o. Ọ̀nà nùgbò yìí a bẹ̀rẹ̀ program yìí joy. A pè oríṣiríṣi àyàn. Yóò ṣe ọmọ Ìkálẹ̀, ọmọ Ìlàjẹ, Àpọ̀ ìpéjàmbá wa dá hí program yìí ẹ ṣe yé. Ẹ̀ já lè ṣe una Ìkálẹ̀, Ìlàjẹ, Àpọ̀ yìí, já lè ta una. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ arọ́nù bọ̀bọ̀ láyọ̀rá ní House of Rep já pèjọ sọ̀rọ̀ yìí wa, ó kàn sọ̀rọ̀ yìí wa anyhow lórí program ní oro lórí phone. Ọwọ́ kan iṣu a pè Engineer Ìfẹ́, ó dẹ̀ dá wa hùn, ó dẹ̀ ṣe iṣẹ́ takuntakun. One of the major reasons mẹ́ẹ̀ ṣe mú wá sí orí ètò ní ọ̀sẹ̀ ó kọjá rẹ̀ nítorí pé ó bu omi tútù yí ọkàn mi nùgbò yìí mo gbọ́n yóò ṣẹlẹ̀ yí Engineer Ìfẹ́. Èè ṣe irú Engineer Ìfẹ́ wọn yẹja ṣe irú wa ṣe yẹn yìí, èè ṣe ohun àtọ́. Nùgbò yìí a pè Engineer Ìfẹ́, a máa bò yí state of electricity Ìkálẹ̀, Ìlàjẹ and Àpọ̀ ìjọra. A dẹ̀ máa ó sẹ̀ yí Engineer Ìfẹ́ jó ti ṣe takuntakun yí wa, jó ṣe ń wa. Ó ṣe iṣẹ́, èdè ti ṣe iṣẹ́ ní lọ́wọ́ ètì dúró o. Bọ̀ nùgbò yìí mo gbọ́ wípé, nùgbò mo gbọ́ fọ ẹ̀ ṣe EndSARS rally. Yes, you are free to fight for your right because it is your right to have freedom. Ṣùgbọ́n ohun yìí a ṣe yí Engineer Ìfẹ́, no, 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 no. Mi lè parọ́ o. Èè hàn ó kù díẹ̀ káàtó. Because this is the only person that we have ní dédé Ìkálẹ̀ ìhọ́nù kan ṣe yóò kóró, yóò sọ pé wọ́n ti fẹ́ assist wa in any way. But Engineer Ife took this responsibility upon himself. Ó lè ká jẹ́ ní abẹ́ ìjọba o. Mẹ́ẹ̀ dispute ẹ̀ because mẹ́ẹ̀, I'm not with him. But at least we need something from him, and he's trying very hard to make sure that we get that thing. Now, àjíjá ètò gé igi nínú ùgbẹ́, ó dẹ̀ yẹ já mú ọfọ̀ yìí já mú lọ́ra wá rò.
Ajá ìmú ẹ̀gún, já ìmú gún ọ̀nà lọ́nẹ. Ó yẹ ìjà kọ́kọ́ mú ẹ̀gún, já kọ́kọ́ mú gún ara wa rán. Let's assume pé you are the one in his position and you are ready to help your people. Irú ọ̀fọ̀ bẹ́ẹ̀ wá ṣẹlẹ̀ here, how would you feel? How would you feel? Let's ask ourselves that question. I direct that question to you and to me. Because if I were him, ajẹjà sọ̀rọ̀ húbò yìí ọ̀fọ̀ gha, ja fọfọ bọ̀ fọ gha nálẹ̀ yìí. Yóò bá ṣe èmi o, Ògúnjìmí Marcus o. Jí mẹ jà jí ìlú mi jí nẹ ìlọsíwájú, já wá ṣe irú yẹn hí mi. I promise myself, ehun wa lè fọ̀ náyé, è máa hun wa tó lè fọ̀ jí mọ́ lè dá hí mọ́. Ají oyè yóò kan ará Ìwó, é ti padà wá kan ará Ẹdẹ. Ubo yí ara náà ní àmà ní ẹ̀ma ubo yí ẹ lọ náà la o. Torí, in fact, mẹ́ẹ̀ tí ẹ̀ máa mo lè fọ̀ hí, jí mo lè fọ̀ hí ọ̀fọ̀ ra nílẹ̀ yìí. Núgbo èsì yóò ṣẹlẹ̀ ní last week àbí week before the last. Mo kọ́kọ́ jókòó, mo tẹ̀ ti ra nínú studio ní last week tí mo fẹ́ bẹ̀rẹ̀ program. Mo kàn tún rò pé, ah, kí mo fẹ́ wá fọ̀ lórí program gangan? Because mẹ̀ tí ẹ̀ máa mo lè sọ lórí program. Lóòótọ́, a jìjà sí rally. Everybody say EndSARS, mẹ́ dispute ẹ̀, because everybody wà entitled àti jà hí owó yìí wọ́n bá fẹ́. Yìí mo dẹ̀ support 100%. Bọ̀jú ebe jà á jẹ bẹ́ hàn kún ajá ríran. Nùgbò ebe jà fún EndSARS, ju e lọ húlé lúlé la ka vandalize ulé ẹ̀. Is uncalled for. Dédé wa ó oppose ohun asójà ṣe ní toll gate ní Èkó ní Lẹ́kì. Dédé òyìn gọ́ọ̀mẹ̀ntì tó ṣe pátápátá, we are not in support of òyìn gọ́ọ̀mẹ̀ntì tó ṣe. Ìzá ṣe jó ilé gọ́ọ̀mẹ̀ntì á ṣe dédé ẹ̀. Yes, mẹ́ against ẹ̀. Because government wa ti fail wa ní Nàìjíríà ní location confusion, and this is one of the major reasons. Yẹ bá mú fọ wípé yẹ tẹ́ ń fọ pé we want to leave Nigeria. We are not asking for independence in Nigeria because we are not being colonized by the Fulani, Hausa Fulani, but we want to go our own way. Let's separate the country. I support that. Because the parastatals wa pátápátá, the Hausa Fulani ó kàn bẹ̀yìn. I really support that and I give it 150% support. Bẹ́ẹ̀ pé yaka lọ́lé individual, not even somebody like Ife Oyedele. Ife Oyedele lè ní problem tiẹ̀ o. Ife Oyedele lè ní mistake tiẹ̀ torí ìhọ́nù ra náà yèyó pé. Ife Oyedele ti lè ṣe àṣìṣe ẹ̀yìn. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ àrò gẹ́gẹ́ bí ọmọ olùnàkùnà. Yóò sọ pé èmi yóò dìde, èmi yóò sì tọ̀ bàbá mi lọ, èmi yóò sì wí fún un pé èmi ti dẹ́ṣẹ̀ sí ọ̀run àti níwájú rẹ, bẹ́ẹ̀ ni èmi kò sì ẹlẹ́ni tí à bá máa pè lé ọmọ rẹ mọ́. Ṣùgbọ́n jọ̀wọ́ bàbá, fi mí ṣe ọ̀kan nínú àwọn alágbàṣe rẹ. Ife Oyedele has come back home. Mẹ́ẹ̀ma Ife Oyedele from Adam. Apart from his picture yìí mo rí, ẹ̀ ti ríra one on one, even lórí video call. I've never set my eyes on him. But the way he responds, the number to call, okay. Ó ti ya lójú screen níbẹ̀ yẹn. Number to call ti ya lójú screen náà, jẹ́jí tètè ojú program ojú screen, +905367341665. That's the number to call. That's the number to call. Yes, we want to move out of location confusion. Hello, Baba. Hello? Hello?
Hello.
Yeah, ẹ jọ̀ọ́, mo wà lórí program, màá pè yín tí n bá ṣe tán.
Ẹ káalẹ́, ẹ káalẹ́.
Yeah, mo wà lórí program, à ń pè ní tí n bá ṣe tán. Now, we want to move out of location confusion. That one is not negotiable. We want to remain Oduduwa nation because we have all it takes to become a great nation. I have never in my life been very happy with the Nigerian government and their ways or the way they run our system. And I will never agree with any of them, no matter how. Even Jíṣẹ́ ọmọ Yemi, Jíṣẹ́ ọmọ Bàmí, Jíṣẹ́ ọmọ mi láwùrán nínú political position ní Nàìjíríà. I will never go with him or her. But this is what you and I need. Not what we want, but this is what you and I need. The social amenities. Àwọn omi ora ní òrèlè níbẹ̀ yẹn. Náà tùgbòye bóyá àwọn kan bàjẹ́ nínú kíní ilé omi níbẹ̀ yẹn. Àtùgbà ẹ̀tún núná for decades now. I am a freedom fighter. I fight for the right of the people. And I lay everything I have down to fight for the right of my people. It doesn't matter to me what it cost me or what it's going to cost me. Hello, bọ́rọ̀ mi. Hello, sir.
Àwọn kan lẹ́ o.
Àkàlẹ́ sá o.
Àǹkálẹ́ sà.
Yes, sir.
Yes, sir.
And ẹ káàbọ̀ yí orí ètò yìí o.
Alẹ́ sà.
Ah, ó dẹ̀ serious o.
Alẹ́ sà. Ó terrible gan.
Kún wa fẹ́ ṣe ọ̀fọ̀ yìí bẹ́yìn. Mo mẹ́ ti bá àyàn wá for him because mo wà highly disappointed.
Bẹ́ẹ̀ ni sà. Èkíní, àwọn ọ̀dọ́ Olúwa ẹ̀ ṣe dáadáa tó.
In fact, this is the person, the only person ya nẹ́ yóò dúró tì wá jẹ́dẹ̀ ṣe iṣẹ́ takuntakun.
Bẹ́ẹ̀ ni.
Yóò bá ṣe pé a ní sùúrù pẹ̀lú ẹnjìnìà Ìfẹ́, I can assure you within the next 6 months, a nẹ́ oná nìkan lẹ̀ lajẹ́.
Ṣé ẹ rí sà? Ṣé ẹ gbọ́ sà?
Mẹ́gbọ́, mẹ́gbọ́.
Ìkọkàn ẹyọ ẹ̀ nínú ọkọ̀rin o. Bẹ́ẹ̀ kà tiẹ̀ ti rí kánjúkánjú. Bẹ́ẹ̀ kà tiẹ̀ ti ṣẹlẹ̀ béhùnbéhùn. Èmi pé òun ẹ̀ ní ṣẹlẹ̀.
Á ṣẹlẹ̀ ṣùgbọ́n.
Ẹ sà. Àwọn ọ̀dọ́ wa misbehave, ó yẹ ẹja bá yẹn tó.
Ah, ó serious o.
Náà torí pé àkàgbọ́ o náà jáde sọ pé ẹ̀hẹ́n SARS. Àwa la jó àgọ́ ọlọ́pàá. Èyí yóò ẹ àti mà pé ẹ bà ẹ dédé ìjọba dédé àwọn ẹ̀rọ ìjà lè yẹn ni.
Bẹ́ẹ̀ ni.
Àwa lọ rí prison, à ń la sí àwọn prisoners yìí lẹ̀. Lẹ́yìn á kó ní prison, à ń lọ ní Ministry of Education, à ń jó.
À ń jó.
Lẹ́yìn á kó ní Ministry of Education, à ń lọ ní judiciary, à ń jó. À ń lọ ní ODIEC, à ń jó. À ń lọ ní police primary school, à ń jó. Dédé abọ́sìsì yìí àmọ́ primary school náà yẹn jẹ́ ń lò, à ń jó. À ń lọ local government, à ń jó buses, à ń loot away dédé ìrora ní local government. À ń ṣẹ̀ṣẹ̀ wá mú àbọ̀lé orígo ilé engineer Ìfẹ́ Oyèdélé.
Ṣé a rí yóò ṣẹlẹ̀ sà? Ṣé a rí dédé òun ayé hàn ká ilẹ̀ pé à ń jòyè? I'm even less concerned about dédé òun yìí à ń jó àtẹlẹ́ yẹn sílẹ̀.
No, Ọ̀fọ̀
But engineer Ìfẹ́ Oyèdélé yẹn náà yé help wa yẹn gangan.
Reason yẹ mú fọ̀fọ̀ ẹ̀ ní báyìí ni pé òun gangan kì í òun kì í alakaba lórí end darkness ni.
Òun ni èhọ́nù mú ẹ̀.
Olùkàṣọ
Torí olùkàṣọ dúró tì wá èhọ́nù mú ẹ̀yà torí. Ṣebí Jimoh Ibrahim, ẹ̀hẹ́n, ṣebí Jimoh Ibrahim ọ̀gá ń bẹ̀. Ṣebí ìdáyé ìtayíwá. Ṣebí ní House of Rep ń bẹ̀, ṣebí ní senator. Èhọ́nù kan so yà yíwá. Gbólúga sọ̀rọ̀ yìí mi yàmà, ó sọ̀rọ̀ yìí mi yàtàyàtà lórí fóònù. Ó já mi lórí fóònù at the end of the day.
This is the person.
It's unfortunate anyway.
Quite unfortunate, quite unfortunate. Mo mẹ́lẹ̀ mo fẹ́ mo ti ya ní orí, mo ti ya ní iná studio ní last week pé jí ìbẹ̀rẹ̀ program kan tún wò pé, ah ah, Ìfẹ́ Oyèdélé of all people. No, it's uncalled for.
Èyí ẹja síbẹ̀ ẹ o.
Èèyàn o, èèyàn at all.
Mo yọ nìkan tó sọ, ó jẹ tìjọ́ lé ẹ̀. Ó jẹ́ sí ayé, ó jẹ́ sí gbá, ó jẹ́ sàwò. Sọ yẹ kí rí bẹ́ẹ̀.
A couple of weeks back, a rí pé àkàrà ó la sign ní document kí àwọn ọba wa Ìfẹ́ Oyèdélé ó ṣe iṣẹ́ yẹn pé jẹ́ a sign document yóò jẹ́ tiwa ní Ọmọtọ̀ṣọ́ jẹ́ àmúwa lórí iná.
Kó kà tiẹ̀ ṣe pé
Ìfẹ́ Oyèdélé ó ṣe iṣẹ́ yẹn, èyí ọ̀nà mú ẹ o. Èsùn ọ̀yẹ̀jà mú ha, èsùn ọ̀yẹ̀jà mú ha Ìfẹ́ Oyèdélé padà rí sà.
Jẹ́jí fún ọ ní mú ẹ̀ náà yè jí àtò.
Ok sà, a dúpẹ́ sà, à ń ṣe gan sà. Èèyàn ó kù díẹ̀, ó kù káàtó, kù díẹ̀ káàtó, ó kù díẹ̀. For 3 days or one week, man, I wasn't myself. I was just thinking about it. Okay, if something like this can happen to someone like Ife Oyedele, yóò jẹ́ pé dédé èèyàn mọ̀. How much more someone like me? Ṣé orú èmi bẹ́ẹ̀ ní ẹ̀yìn ọ̀la máa sọ pé bí àìsòro kan ṣe làbí mo kàn ṣe mistake yẹn tẹ̀ ní sọ pé jí mú orí wá, jí mú ọrùn wá, àjà já gégi nínú ògbẹ́ nínú ọgbó, ó yẹ já mú ọ̀fọ̀, já mú rora wá rò pé ìjẹun mo fẹ́ ṣe yìí, ṣó make sense? Yà bá lọ, yà bá lò to palliative. It's your right, it's your right to get that palliative because that palliative was meant for you. Yorùbá jó police station may against it because we need to end police brutality. Hello.
Hello, bàbá, kálẹ́ o.
Àkàlẹ́ sà.
Yes, sir.
Yes sir. Orúkọ wọn bọ̀ yẹn ti pè wá sà.
Délé ọmọ òrùlé sọ̀rọ̀ fún.
Ok sà, àwọn aríbáwa dá ètò yìí sà.
Wọ́n yìí wọ́n fẹ́ fọ nípa yóò àpò generally ní Ìkálẹ̀, especially ní Òkìtìpupa.
Bẹ́ẹ̀ ni sà.
Nǹkan ayà mẹ́rin ẹ ti fọ̀ pé ẹ̀ nẹ́hún náà ní Ìkálẹ̀, Ìlàjà àti Àfọ́yì. Àwọn little resources tó yẹ jẹ́ àjà ó pé kí ìjọba ajá bá wa tún ṣe bí àwọn ọmọ wa adálẹ̀ ká ṣiṣẹ́ níbẹ̀ àtòlàkàjò. Ṣé problem wà rẹ̀ yẹn ní Nàìjíríà ni? Àwọn ayé wọn yẹ dà protest, dà bá dà block ní a máa lé pé òkè bẹ̀ bá ṣe ń bẹ̀ yín wá ẹ ní jẹ́jẹ́ ẹ ní iṣẹ́ ní lọ bẹ̀ bá ṣe ń bẹ̀ yín wá ń gbọ́n yẹ dà sí ọ̀tọ̀ ó wá jẹ́ òlé lulé ọ́fíìsì yìí àyè àbá wa ayé wa jẹ́ pé a ti ṣiṣẹ́ for years yẹ pé wàá mú tọ́ some of us àmútọ́ wa ní school àwa làkàjò. I was disappointed pé ah, orú bẹ́ẹ̀ jẹ́ ká happen.
Last week mo ti ya no studio. In fact, mo mẹgbọ́n sà, mẹgbọ́n.
And I was iwo ẹ̀kẹ́ iwo ní ẹ̀kẹ́ ẹ̀gbọ́n our neighbor village Erinjẹ ẹ̀jọ̀ òkun, Ìgòdà ẹ̀jọ̀ òkun, ìlú tán ẹ̀jọ̀ òkun, Ùrèlè ló jẹ́ pé Ùrèlè ló jẹ́ pé ó tún tóbi, jẹ́ pé ó tún ní local government tó ga níbẹ̀ ẹ̀ bá òkun jẹ́. Òkìtìpupa ló jẹ́ pé ẹ̀jẹ̀ tó lọ pé iye òkè Òkìtìpupa fún bí yẹn Ìkálẹ̀ bá tẹ̀fẹ́ wọ́n fẹ́ create Indian state àgbègbè ọ̀gá Ìkálẹ̀ generally àmú Òkìtìpupa mú kékeré àwọn aláka bá wọn ló dáná Òkìtìpupa jẹ́.
Ó serious o. Dẹ̀ ga o.
Ẹ sọ ó yà mẹ́rin wo àbúrò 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 ẹ̀gbọ́n ọ̀gá níkàlẹ̀ yà lọ sí pẹ̀ socially.
Àjọ sà máa pè é after this program, ó náà kan mo fẹ́ bá wọn fọ sí èsì òrèlè ẹ ti pè wá yín ẹ̀ àbí?
Ọmọ ìlú mo ga ní Ìjẹ̀bú Òde mo ga bẹ́ẹ̀, but mẹ́lọ́rẹ̀ ló almost every every week.
Ok, Ẹ ó ní ọ̀sẹ̀ kan á fẹ́ ṣe inú rèlè, so máa pè é after the program, sir. Yes, sir.
All right.
Ọjà message mi lórí WhatsApp, sir.
All right.
Yes, sir. Yes, sir. Ah, ó serious o. According to what I was saying, jàmbá sọ pé à raise down police station, àwọn pé ọlọ́pàá pààyàn, end police brutality. But that's not the end, that's not the best way to go about protesting, fighting for your right.
Mo against pípààyàn yìí à ń pààyàn ní toll gate. Mo against it totally, and this is the reason. We've seen what is going to happen in Nigeria. Now, let me tell you something now. À á kó ọlọ́pàá SARS, à á kó wọn kó náà dé, àwọn á kó police, à á kó army wọlé. Army brutalize everybody now. And we, some of the Yoruba people, are still saying they want to go with Nigeria. They want to die for Nigeria. How long? Yafemu continue like this? And this is the only person that we have in Ikale. This is the only person. Now, there's this question I want to ask us tonight. And I want every one of us to answer this question. Now, jídédé kí ni ó ti ṣẹlẹ̀? How do we get light in Ikale and Ilaje Aboyi? How do we get light? Àjẹjà béèrè question yìí ní ọwọ́ ara wa. Ẹ̀yin tí ẹ gbọ́ nǹkan tí à ń sọ lórí ètò yìí, ẹ má bínú. Nẹjọ́, ok. Ẹ̀yin tí ẹ gbọ́ nǹkan tí à ń sọ, ẹ má bínú. Ẹ ṣáà máa bá wa fi idea kẹ́ máa fi bá a lọ gbé wa lọ. Hello, sir. Hello, sir.
Bọ́lá mi lẹ́ o.
Àǹkálẹ́, sir.
Ẹ àkó ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú, sir.
Àkóṣe takuntakun.
Ìṣẹ́nẹ̀rẹ̀ yẹn o.
Ọlọ́run á dúró tì náà o.
Àmín, sir.
Ọlọ́run á dúró tì náà, Ọlọ́run á dúró tì náà. Ó sẹ́yìn ṣe yé ní dùsẹ́ lùsẹ́ máa náwó o, à ń jèrè, à ń rèrè níbẹ̀ lágbára Ọlọ́run.
Àmín, sir. Àmín, sir.
Ohun yìí mo tiẹ̀ fẹ́ sọ nípa ọ̀rọ̀ program yìí lọ lọ́wọ́ yìí.
Bẹ́ẹ̀ ni, sir.
Hello.
Mẹ́gbọ́n sir. Ah, ó ti já. Ó ti já. Hello.
Hello, sir. Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà o.
Ẹ rà sà.
Ẹ sà. Orúkọ yín bí tẹ́ ti
Ẹ jọ̀ọ́, ṣé Odùduwà?
Bẹ́ẹ̀ ni sà. Hello, sir.
Ṣé Odùduwà nìyẹn, sà?
Ìyá is one of Oduduwa, but this is Ikale TV Diary and Ìjìnlẹ̀ Radio Turkey. À ń gbọ́ yín, sà.
Ok.
Bẹ́ẹ̀ a wà lórí program, ọ̀rọ̀ Odùduwà náà là ń sọ. Ẹ bá wa dá sí tó, sà.
Ẹ káalẹ́ sà.
Ẹ sà, ẹ ṣeun sà.
A kú bí gbogbo ìrìn àjò yìí ṣe ń lọ.
Ẹ ṣeun sà.
Hello, sà.
À ń gbọ́ yín sà, ẹ ṣé gan sà.
Ẹ̀hẹ́. Ṣé rí, ohun tí mo fẹ́ ṣàlàyé ni wípé nípa ọ̀rọ̀ bí ìrìn àjò yìí ṣe rí.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn ènìyàn wa, a nídìí àwọn nǹkan tó jẹ́ pé ó lè jẹ́ bí èròjà ìmúṣagbára.
Ẹ sà, Ẹ sà, ṣe rí nǹkan tí ẹ ń sọ yẹn sà, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yìn ètò torí ká má bàa fi igbe orí wa fún kọ̀lọ̀kọ̀lọ̀ bí àkùkọ adìyẹ ọjọ́ sí.
pàápàá jùlọ.
Àwọn bẹ́ẹ̀ ni àwọn strategy nìyẹn. Ṣé ti yé sà?
Ok.
Ẹ lè message wa lórí WhatsApp sà, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀ lẹ́yìn ètò sà.
Ok.
Ẹ ṣé gan sà. Ẹ ṣeun sà. God bless you, sir. Margaret Mowalola Akindutire only the issue of the man called Engineer Ife was just too bad. I don't know him, but when I saw the video on Ikale TV Diary, I was bitter and I wasn't myself again. And I asked a question on this page that what causes the issue of Lagos did not happen in our place. I asked a question on this page that what causes the issue of Lagos did not happen in our place. That is it. So I just don't know why some people are being callous. They are just callous for nothing's sake. Tí Engineer Ife bá sọ wípé àwọn ò ṣe nǹkan kan mọ́ lénìí, I swear to God, me as a person, I am not going to blame him for anything, for any reason at all. For any reason. Because when there was nobody, Engineer Ife was there for us. He went ahead to the presidency to make sure that they listen to our own request.
Fídíò kan tó jáde àbáwọn pictures kan tó jáde couple of weeks back táwọn èèyàn ń crucify Ìkálẹ̀ TV Diary, tó ń crucify wa tá à ń ṣe ètò Ìjìnlẹ̀ Rédíò, tó ní pé a ti ń mingle pẹ̀lú àwọn politician. Ṣe rí àwọn pictures yẹn, àwọn ọba wa ní gbogbo Ìkálẹ̀, Ìlàjẹ, Nàpọ́ì, because ó níye mega, kí lórúkọ ẹ̀, megawatt tó yẹ kán fún wa ní Ọmọtọ́ṣọ́ yóò jẹ́ tiwa gangan, because two companies òun è control ibẹ̀ yẹn yìí. Ó ní oye megawatt tó yẹ jí each of them jíyàn fún wa, ẹ̀ tí fún wa rí. Engineer Ìfẹ́ Oyèdélé ó try ẹ gba owó lọ́wọ́ anybody wa náà. Lóòótọ́ ìfún wa ní owó rí o, thank God, orí afẹ́fẹ́ tí fọ̀ yín èèmù gbọ̀kan sọ pé ókè o, mo mú ₦1 support yẹn ní ojú afẹ́fẹ́ lórí afẹ́fẹ́ pé àká sọ̀rọ̀ yóò yàn yóò ń pa mi Yorùbá ṣe rí ọlẹ́ẹ̀dáran jìbìrì náwó wa, ṣùgbọ́n jíjọ ọmọ ní bá hàn já fọ́ èsì já musaya. But what is not good is not good. Now, he went extra miles to make sure that those companies ìpè à ń sign pact with us pé this thing belong to us because community wa wọn á ti múnà yẹn lọ́yìn. So this thing belong to us and you are going to give it to us. He even went extra miles. Òun yẹ ṣẹlẹ̀ rí ní Nàìjíríà náà, àtùgbò yẹn ti pẹ́ òun náà yìí pé they will be giving us this prepaid meter, then you be paying instrumentally. What else do we want? He's not a governor, he's not a minister, he's not a commissioner. Fine, ó lè ní position wọn hold, you wan hold, but at least he used his own position. He's using it to serve his people. You might be saying pé bí àìmọ́wó wa àbí gbowó là àbí ṣe kíní kan ẹ ṣe physical project, but yín ẹ ṣe yìí kẹ yaba náwó ná. When there is electricity in a society, in a community, then the probability that that community will develop with no time is very, very high. But when there is no electricity, kó fàájì Dunlop ó fi kó ní Nàìjíríà lọ sí Ghana because there is no electricity in Nigeria. That was why they left Nigeria for Ghana. Not that Ghana is bigger than Nigeria, but because the atmosphere over there is conducive, it's more conducive than the one we have in Nigeria, more than the one we have in Location Confusion. That was the major reason. And this man is trying for us to get light, to get electricity. Àdẹ̀sírù yìí ó hàn ó, ọ̀nì yóò bá máa ń ṣe eré jì ṣe eré. Yorùbá dẹ̀ ṣe ìkà wọn máa ń ṣe jí continue. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ àmà ní wípé òye akó ní ilé Engineer Ìfẹ́ cannot make you a millionaire. It cannot make you a millionaire. But ẹ wá set ọwọ́ aago yẹn padà sẹ́yìn. Perhaps the people that did that job. Hello, sir. Hello?
Hello, sir.
Yes, sir. Ẹ ti padà sórí ètò, sir.
Ẹ kálẹ́.
Ẹ káalẹ́, sir.
Ẹ kálẹ́.
Ẹ ṣeun, sir.
Yes, sir. Yes, sir. Ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n sọ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni, sir.
Àjọ ajẹ́jì fọ̀ Ìkálẹ̀.
Okay, sir.
Hello.
Ẹ gbọ́ wọn, sir.
Ọ̀rọ̀ yìí ẹ̀gbọ́n sọ, ó sọ wípé jí Ẹnjìníà Ìfẹ́ Olú bá sọ wípé òun ó ti rẹ̀ òun, wípé òun ẹ̀ ní blame ẹ̀. Mo fẹ́ béèrè pé kìdí ẹ̀yìn ẹ̀ bá mú blame ẹ̀.
Okay, sir. Now, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ wọn, sir. You as a man.
Okay.
Put yourself in Ìfẹ́ Oyèdélé's shoe. Mẹ́ẹ̀ sọ pé Ìfẹ́ Oyèdélé ní, mẹ́ẹ̀ sọ pé èsì ṣe mistake ẹ̀yìn o, because I don't know him from Adam.
Okay.
Mẹ́ẹ̀ fọ́ pé Ìfẹ́ Oyèdélé ti ṣe mistake yìí ẹ̀yìn.
Now put yourself in his shoe. Jẹ́ ká ṣe nǹkan àwọn community ẹ and that kind of a thing jí wá ṣẹlẹ̀ here. Ẹ sà, how would you feel as a person ẹlẹ́ran ara? How would you feel, sir? Will you be happy? Now, nùgbò yìí a bẹ̀rẹ̀ project yìí, a bẹ̀rẹ̀ program yìí sà, mẹ́wàá sà, á sọ̀rọ̀. Nùgbò yìí a bẹ̀rẹ̀ program yìí, mo pè Gbólúga. Gbólúga sọ̀rọ̀ yìí mi anyhow lórí phone. We call many people. Jẹ́ wá help wa janú náà nìkalẹ̀. Ìfẹ́ Oyèdélé nù kan iṣó. Ọwọ́ kan yìí mo pè é, ó dẹ̀ sọ pé èyí problem. Ó dẹ̀ wá. From since then, àwọn dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́. Na juru issue yìí jí wá ṣẹlẹ̀. Let's face the reality, sir. How would you feel yóò bá ṣe àwọn orú yóò ṣẹlẹ̀ yìí, Ìfẹ́ Oyèdélé yóò ṣẹlẹ̀ yìí, sir? What would be your reaction?
Ẹ sà, à ń ṣe sà. Ṣé à ń rí issue bẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni sir.
Ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
Ẹ gbọ́ wọn sir.
Ṣé à ń rí issue bẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni.
If gan nígbò yìí mo rí ní Facebook pé àna Òkìtìpupa local government, à ń la já station, à ń la jó station, à ń la bà destroy local government, à ń la ṣe yamayama. Mo tẹ̀ tó wá gbọ́ pé à ń fọ̀, à ń fẹ́ la gbà owó ní, à ń fẹ́ la jó ọjà Òkìtìpupa. Iná bí mi mo release fídíò kan. Ṣé à ń rí belief tèmi ni o, mẹ́sẹ̀ tọ̀nà mú ẹ o.
Bẹ́ẹ̀ ni sir.
Belief tèmi ni o, ṣé ẹ gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni sir.
Belief tèmi, mẹ́ believe pé àwọn ọmọ bíbí Ìdèpé Òkìtìpupa, ọmọ Òkìtìpupa local government, mẹ́ believe ó ní Ìkálẹ̀ lè pẹ̀lú o, but mẹ́ believe pé ọmọ ìyá bí Òkìtìpupa ni ó pẹ̀lú náà yóò darapọ̀ mọ́ lásùsẹ́ yìí. Làkìṣẹ́ tí gbọ́ káàkiri, làkìṣẹ́ tí gbọ́ káàkiri, àwọn yóò ṣẹlẹ̀ ní Èkó, àwọn yóò ṣẹlẹ̀ ní Kaduna. Àwọn politician ń lo àwọn boys yẹn, jẹ́ ń lo àwọn boys yẹn, jẹ́ laka mú, jẹ́ laka sùsẹ́ yẹn yọ̀ǹda àwọn yẹn protest, the peaceful protest. Àwọn politician àwọn sùsẹ́ yẹn ni. Because this thing is very painful. Àwọn náà wo katakata ya gagutira. Katakata ya gagutira náà ti ayébáyé náà ti yé ti lọ ọdún 10, yé ti lọ more than 15 years. Alágbóná hi níbẹ̀. Alágbóná hi níbẹ̀. So, it's very painful to me. Ẹ ti pé ẹ̀dọ̀ mi ó ká mi lára torí ọrọ̀ ajé láìní kedere ẹ̀. But èmi mẹ́tì sọ, mẹ́tì gbàgbọ́, mẹ́tì ní 100 assurance believe pé ọmọ Òkìtìpupa pẹ̀lú àwọn ọlásùsẹ́ yìí. So ìdí mi bá sọ wípé kí èèyàn bá sọ wípé ìjọba sọ pé ó ti rẹ̀ ń kí ẹjìnà Ìfẹ́ Oyèdélé, pé kí èèyàn bá sọ wípé ó ti pé à ń sọ pé à ń support ẹ̀, pé ẹ̀ blame ẹ̀, èdè mo bá bí èrè yẹn.
Question yìí mo, ìdí mo bá mú fọfọ yẹn, ó nà mo bíire question lọ́wọ́ ra yẹn dẹ̀ dá mọ̀ pé if you were Oyèdélé Ìfẹ́, jùrù yẹn bá ṣẹlẹ̀, because èmi ò, before Jimmy pass judgement upon anybody, màá kọ́kọ́ jókòó, I put myself in his shoe pé yóò bá ṣe mi ń bẹ̀ òun yóò ṣẹlẹ̀ yìí.
Tẹ̀lé sọ.
How would you feel, sir?
I will not happy.
Okay.
Hey, honey, hey, I will not happy.
So Iye jẹ́ ìfọ̀hìn rẹ̀ pé Ìfẹ́ Oyèdélé tí náà ní mistake wọn ti ṣe ẹ̀yìn o.
I won't happy.
Mẹ́fọ́ pé ní mistake ẹ̀ torí níwájú Ọlọ́run àtẹ̀yàn lẹ́yìn pé bóyá ẹ gbọ́ fọ ohun ara wa náà ro fóònù sà mẹ́ẹ̀rí ẹ̀ ṣe video call bẹ́ẹ̀ pé jáde lórí video call rí túbọ̀ mẹ́tì rí náà ojú kojú mẹ́tì ẹ̀ tiẹ̀ ti ríra rí, ṣùgbọ́n effort ẹ̀ òun mẹ́ praise nítorí àjíjẹ yẹn bá fẹ́ mú ọ̀bọ, ó gbọ́dọ̀ ṣe bí ọ̀bọ sà. Nígbò yìí wọn fẹ́ gbànúwọ̀ èyí jẹ́ ti rí gbànúwọ̀ ẹ̀ júrú bí òun bá ṣẹlẹ̀ yìí yóò bá ṣe mí sà, máa fi bà even tí bá ti ṣe, máa kọ́kọ́ dúró, máa kọ́kọ́ jókòó pé these people fine, ó ti mọ ṣe mẹ́tì tẹnu mọ́ pé ó lè ní mistake wọn ti ṣe ẹ̀yìn because I don't know him, mẹ́ẹ̀ máa bo mẹ́ẹ̀ mú lé ẹ̀ láì mẹ́ẹ̀ máa anything mẹ́ẹ̀ máa dúgbò gbogbo yẹn gbé. Bí o bá sì yín ajó náà yìí jó lé ẹ̀ yìí lájà ń lọ vandalize ilé ẹ̀ láì mẹ́ẹ̀ máa pé bí Òkìtìpupa ń ra mẹ́ẹ̀ mú lé ẹ̀, but we just have to face the reality. Anyway, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. We need to look for the way out.
Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. So ẹ sà, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Àtúnṣe ó kù ni.
Ẹ ṣé gan sir. So bẹ́ẹ̀ ni sir, mẹ́gbọ́n sir. So ọ̀nà àbáyọ.
Àtúnṣe ó kù ni. Gbogbo mo tiẹ̀ gbọ́ gan pé àwọn bọ́ọ̀sì yẹn fẹ́ la jó ọjà.
Níbi gan náà ti ọjọ́ yẹn gan mi ti mú ẹ̀gún tì ná. Orí hàn mo gbọ́ pàmò la gbowó lọ́wọ́ ìyálọ́jà ọjà Òkìtìpupa. Gbọ́n la gbowó lọ́wọ́ ìyálọ́jà Òkìtìpupa. Ó ká mi lára gan.
Well, ó ti lọ, ó ti lọ. But we just have to learn our lesson from this. A dúpẹ́, sir.
Bẹ́ẹ̀ ni, àtúnṣe òkun ni o, àjọ bẹ́ẹ̀ sà ń ṣe.
Okay, sir.
À ń ṣe.
Yes, sir. Yes, I have a message here. I have a message here from one man called Akinubi Abiola Sylvester. No, not him. Hello, sir.
Hello, Marcus.
Yes, sir. Ẹ káalẹ́, sir.
Marcus.
Yes, sir.
Báwo ni jèrè?
Ó dà, sir.
Ah, program Ìkálẹ̀ ló ń ṣe lé ní.
Program Ìkálẹ̀ ni, but tí n bá ti parí ti Ìkálẹ̀ ń sìn, máa bọ́ sí orí ti Odùduwà Street.
Mo kàn rí sínú mi dùn pé Marcus, mo rí kíkẹ́, mo ní àwọn fún kọ́lẹ̀ mẹ́rin kẹ́ Marcus.
Èmi náà, èmi rè yẹn sá o.
Mo kálẹ̀ mẹ́rin kẹ́.
Ah, mo dẹ̀ gbọ́ díẹ̀, ṣùgbọ́n mo gbọ́ díẹ̀ sá.
Pé fọwọ́n pé mo kálẹ̀ mẹ́rin Marcus.
Ah, mo gbọ́ díẹ̀ sá o.
Fọwọ́n pé mo kálẹ̀ mẹ́rin kẹ́.
Mo gbọ́ Ìkálẹ̀ díẹ̀ sá. Yes, sir. À ń ṣe sá o.
Ẹ kí ìṣòro ti fi ọgbọ́n ajólè ẹjọ́lé.
Ẹ tiẹ̀ ṣe pé bóyá àjólè ẹ̀jólè náà ti pa mẹ́ sọ̀rọ̀ ní òru ẹ̀ mọ́ọ̀sì náà, because mo máa pé iná bí àyàn lórí nípa yóò ṣẹlẹ̀ ní toll gate ní Èkó, although that's not the best solution anyway. But man káyọ̀ ọ jẹ́ pé báwa jà náà ro ọ̀fọ̀ náà Ìkálẹ̀ yìí, Ìfẹ́ Oyèdélé, ó ti try gan. Nùgbò yìí á pe Gbólúga, one of the rep, House of Rep, Gbólúga sọ̀rọ̀ yìí mi anyhow náà ro fóònù. We call so many people to come and help us to fix our light in Ìkálẹ̀. Jí tí jẹ́ àti ẹ̀dá wa òun jẹ́ àti ẹ̀, okay, just tell us what to do. Ẹ ọ̀nà dáhùn àfi Ìfẹ́ Oyèdélé nìkan sódẹ̀ ti try, ó ti gbìyànjú. So onúgbò yìí mo gbọ́ pé àwọn vandalize ilé ẹ̀. So mo ká bá yẹn wa sọ̀rọ̀ pé that shouldn't have been the best solution to our problem, pé because if I were him, jèèyàn bá ṣerú yẹn yí mi pé in fact I will feel bad, pé èèyàn ṣe orí bíbẹ́ ṣe oògùn orí fífọ́.
Ṣé politician ni?
I don't even know, maybe he's a politician, but hey, ya mẹ́ ma but mo sábà mọ̀ pé ó hold the post kan, that is ní electricity board. So electricity board, ó hold post kan bẹ́ẹ̀ sir, bẹ́ẹ̀ ni sir.
Àmọ́ Ìkálẹ̀ wa lọ jólè.
À vandalize ilé ẹ̀.
Ìgbà tí mo gbọ́ pé àwọn kan lọ jó local government, wọ́n jó nǹkan ní Ìkálẹ̀. Máa bínú o, Yorùbá mi lè, Yorùbá Ìkálẹ̀ mi lè máa dáhùn pé yọ ẹ̀yà ká wò náà tó gbọ́ mo ní kó Ìkálẹ̀.
Ee, problem sir.
Now, gbogbo àwọn lọ jó, gbọ́n lọ jó kẹ́nẹ́ ló, gbọ́n lọ jó local government Òkìtìpupa, láti wọn jó kẹ́nẹ́ yẹn, mo á, ó yà mí pé àwọn mú àwọn àlè wọ yìí kẹ́, Ìkálẹ̀ ẹsẹ̀ ń bá yìí kẹ́, Ìkálẹ̀. Àwọn abẹ́lẹ̀ sọ pé we are the capital of poor kìíní ní Nàìjíríà. Yẹ kí fẹ́ jáde á jẹ́, yẹ tún náà for long. Ẹ mara wé, ẹ sàfara wé, ẹ kọ́pì ìwé yà fún ẹ kó pé kó máa ẹ ti wá kẹ́. Náà nà bí àwọn olùsọ mẹ́rin ní Ìkálẹ̀, ní Ìkálẹ̀.
Ó surprise me.
Ní Ìkálẹ̀, jẹ́ jólé ní Ìkálẹ̀. Kí mẹ́ ti wo mẹ́ ti jáde kẹ́ ní Ìkálẹ̀, ní Ìkálẹ̀ yìí wá yìí.
Ètò ẹsẹ̀ present situation ara ní Ìkálẹ̀ wọn yẹ jẹ́ yàn kájú.
Wọ́n gbọ́dọ̀ fẹ́ nǹkan kan. Olúwa bẹ́ẹ̀ yẹn sọ ẹ sí ẹ bóyá jàlá wo ẹ̀jẹ̀ yà ń bí ẹ̀jẹ̀ yóò bí ẹ sì Ìkálẹ̀, Ìkálẹ̀ náà ẹ ní ẹ̀ ló wà bẹ́ẹ̀ yẹn. Làkàjọ́ lé jẹ fún báńkì jẹ bàrún jẹ, jẹ bàrún jọba jẹ, náà fẹ́ bá wa sí. Kó mọ̀ àti bẹ́ẹ̀ wà fẹ́ tuntun sí. Ẹ mà pé àwọn tálíkà jù.
Àbí?
Wọn bá tún ní jẹ gbójúlé, ẹ tún bàjẹ́. Jẹ tún bàjẹ́. Ẹ má ra ìfàsárawé. Ẹ ama ya ma yóò sè yiye ŋa, banga yiye ŋa, yà fẹ́ ŋa, agbẹ́dọ̀ bó ŋa jáde, agbẹ́dọ̀ fẹ́ ŋa jáde, yà dẹ̀ múna ŋa, yà mú ŋa dáre, because ẹ lè tọ́rí tún bẹ́ẹ̀ nílẹ̀ Ìkálẹ̀, ẹ fẹ́ ọmọ àlè Ìkálẹ̀, ẹ bí wa bẹ́ẹ̀, ẹ sọ ọmọ àlè, ẹ wọ ọmọ àlè. Ṣùgbọ́n mo gbọ́ ẹ̀rù bà mí, wọ́n lọ jó lé ẹni lẹ́ni, orí olú ẹni ọ̀fọ̀, ó bá jà ń náà yìí. Ṣé o fẹ́ yẹn laka jó ní kí yẹn ní ṣe pẹ̀lú EndSARS?
Èyí mi.
Laka jó lé ẹni lẹ́ni. Ẹ jó lé ẹni lẹ́ni. So dédé àmọ́ yóò ṣe yìí, mẹ́rù pé àmọ́ Ìkálẹ̀, bí a mẹ́ bá ti wá, bá ti wá kọ́ àmọ́ Ìkálẹ̀, wọ́n gbọ́dọ̀ fẹ́ nàkàn. A gbọ́dọ̀ fẹ́ nàkàn, kẹlẹ́ òkùtùpá kẹ.
Àbí?
Kẹlẹ́ òkùtùpá. Kẹlẹ́ lẹ̀ Ìkálẹ̀ kẹ jẹ́ lẹ́mú ŋa. So, amọ̀nà ọmọnà kan ní ọdún mọ́ ẹ̀kọ́ ayọ̀ kan méjì náà nínú. Alamu alájọ alakú ọ̀yàn, ọ̀nà bá sọ bí, ẹ sọ ẹ sára wa.
Wọn gbọ́dọ̀ make sure pé à fẹ́ Jẹ́ mú ŋa, jẹ́ lasẹ̀ ŋa.
ŋa kan. À fish ŋa out, a dúpẹ́ sà.
Yaba ni ŋa ba kó ẹ̀ ŋa. Ẹjọ́ mọ ya kọ́ ni mọ ya kọ́ ni mọ ya kọ́ ni ọgbọ́n because àti wọn bàjẹ́ bẹ́ẹ̀, àti rówó tán sí, àti rówó tán sí.
Yà bá tiẹ̀ rówó tán sí láì, yà bá náwó, àbẹ́ ìsìjọba wa Nàìjíríà yìí, yà bá náwó náírà, a lè sọ pé 1 million naira.
Exactly, exactly.
Àti irú nǹkan owó jẹ
nìyẹn. Ẹ máa náwó Ọlọ́run, ẹ ń yẹ ti bẹ̀ lọ ní abá ṣe fún náà wá, náà yẹ ẹ̀ tún náà for almost 14 years. Ẹ ló wà músẹ́. Ohun akékeré atúndé bẹ̀ tó bàjẹ́, kó mọ àmà lè ti wá wọ Ọlọ́run o. Èsì wa wà ń lẹ̀ kálẹ̀ o. Èsì wa wà ń lẹ̀ kálẹ̀ o. Ìjọba gbọ́dọ̀ bá fẹ́ ŋa kan, jẹ́ à fẹ́ ŋa, jẹ́ à dẹ̀ mú ŋa, jẹ́ à mú náà, ṣé mọ́ ẹ̀ fọ́ yín, ẹ̀kẹ́ ní fọ́ kálẹ̀, jẹ́ à mú ŋa dán, yà kí ní fọ́ kálẹ̀.
Ìsẹ́nsì fọ̀rọ̀ yẹn ní sá o. Èmi láì mẹ́ gbọ́ kálẹ̀ o, sí mẹ́ try ní mẹ́ máa gbọ́ nǹkan sọ ní kálẹ̀.
Mo tiẹ̀ try, mo mẹ́ gbọ́ mo fọ̀ ní ẹ̀ ń bà mí, mo kà tàkì ní mo kà rí ẹ̀ mọ́ yà. Má kọ̀ tó yẹ fọ̀ kálẹ̀ yìí kẹ̀ mọ́ yẹ. Ní à máa ìka tí mo gbọ́dọ̀ yọ gbọ́dọ̀ yan ní o, máa fọ̀ kálẹ̀ mo gbọ́dọ̀ yan ní. Mẹ́ jẹ́ defeat mi láyé mẹ́ nígbà. Mo má gbára fọ̀ mẹ́ nígbà.
Èyí ẹ̀ fọ̀ yìí láì excellent kálẹ̀ rí.
Ayé yà mẹ́rin kò mọ́ rí ẹ̀ fọ̀ kálẹ̀, mo kọ̀ sọ kálẹ̀ kẹ̀ sí sọ̀tà yìí, mo fọ̀ kálẹ̀ kẹ̀. Mo ti eke èkó kan rí ní, máa mẹ́ pa fọ̀, ẹ̀ ní wọ̀ mẹ́rin kò máa fọ̀, máa fọ̀, má ti rí kí ni máa fọ̀ dédé tán ẹ̀ ní.
A dúpẹ́ sà, sà, mo dúpẹ́ lọ́wọ́ Ẹ sà, ṣé sà.
lẹ́bàá mi o. Okùsẹ́.
Ẹ sà, sẹ́ni rẹ̀ yẹn sà.
Okùsẹ́, Ọlọ́run á dúró tì ẹ́, Ọlọ́run á dúró tì ẹ́.
Àmín Kristi.
Ọlọ́run á dúró tì ẹ́, wúwo, at least, you know, I'm proud of you. I'm proud of you. Pé o tiẹ̀ mú àṣà wa lórí Facebook, iná mọ́tò sẹ̀sẹ̀sẹ̀sẹ̀.
A dúpẹ́ sà.
Ẹ pẹ́ mi dífọ́. Ẹ wò kálẹ̀ ẹsẹ̀ náà yìí.
At all.
Ẹsẹ̀ náà yìí.
At all.
Ẹ̀hẹ́n, so, iná mọ́tò bò mọ́ rí ẹgbẹ́ fún wa. Mo ní mo gbọ́dọ̀ wá, gbọ́dọ̀ pè wọlé òye gbà.
In fact, no, èmi láì náà dùn.
Ẹ̀yin dédé ọmọ kálẹ̀, á máa wà rí o, àgbọ̀wọ́ tí o.
À ń sì sà. Iná mọ́tò.
Àgbọ̀wọ́ tí o kálẹ̀, gẹ́lá mi hàn hàn. Àgbọ̀wọ́ tí o.
À ń sì sà. Iná mọ́tò nálẹ̀ sà.
Àgbọ̀wọ́ tí o máa wà rí o, ṣé Marcus.
Ẹ sà, a dúpẹ́ sà. Máa pè yín after the program, sir. Ẹ sà.
Okay.
Mo lè máa ra ìpè yín náà ní, mo lè máa ra ìpè yín náà ní, ṣùgbọ́n torí bá parí program bí mo ta tó ṣe ti Odùduwà. But ní ọ̀la, by the grace of God, máa pè yín sà.
okay, Okay.
All right,
má dé gbàgbé, má ra tó bá ra ní Odùduwà, má ra ní Odùduwà.
Bẹ́ẹ̀ sà, bẹ́ẹ̀ sà.
Má ti ti Odùduwà, má gbàgbé pé GoFundMe yẹn, má gbàgbé ẹ o.
Ṣé a máa pé mo ti kó ní kíní bẹ́ẹ̀ yìí? Mo ti kó ní ODTVR, sà. Mo ti kó mẹ́, sà.
Ẹ mi máa o.
Mo ti, ọ̀rọ̀ rà ń bẹ̀, sà, ọ̀rọ̀ rà ń bẹ̀, a lè sọ̀rọ̀ ní ẹ̀yìn ọ̀rọ̀, sà.
Ẹ pè mí lẹ́yìn, ẹ pè mí lẹ́yìn.
Okay, sir.
Àmì máa ma o Jésù.
Mo ti ra lórí platform Ìjìnlẹ̀ FM. Mo ti kó níbẹ̀
tí pẹ́. Mo lè fẹ́ kó, mo fẹ́ kó aṣọ lọ́wọ́ kálẹ̀, aṣọ Odùduwà.
Ẹ yìí problem, a send sample yìí mi jí fọ, a send sample mi jí mu jí fọ náà program nẹ́ni.
Ẹ bọ̀ wọ́n ìyá ni, wọ́n ìyá ni, wọ́n ìyá ni.
Okay, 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 okay.
Nàìjíríà ti tẹ̀. Nàìjíríà ti tẹ̀, Nàìjíríà ti tẹ̀.
Okay, jàmbá ní picture, jàmbá ní picture, sir. Jàmbá ní picture, a send ẹ mi lórí WhatsApp, sir.
Okay.
Yeah, máa gbé jáde lórí platform bẹ́ẹ̀, sir.
Àwọn fẹ́ kó lọ, fẹ́ kó lọ kí kálẹ̀, tó ní kálẹ̀ gbọ́n pàlọ́ tó ayé,
ẹ ti gbọ́ mọ̀ sí.
Ọ̀gbẹ́lá mo fẹ́ kó kálẹ̀ rẹpẹtẹ.
All right, sir. Okay, sir.
O ṣé, Marcus.
All right, sir. Yes, sir. All right, sir.
Bye.
Yes, sir. Yes, Mr. Gbenga Olu, and why are you praising Oyedele as his effort brought light? As his effort brought light? Yes, sir. Mr. Gbenga Olu, I want to reply you tonight before I leave this program. I want to reply you. You can't just talk to me and go just like that. I need to give you your own reply, sir. Put yourself in Ife Oyedele's shoe. You as a person. Mo máa pé o ní ẹ̀jẹ̀ lọ́rùn. If you like, next time when I come to this platform, block me. Okay, sir. Put yourself in his shoe. N yóò ṣẹlẹ̀ yìí yẹn. With what he is doing, put yourself in his shoe and see what will happen. Go after this call, we'll be leaving this program because I'm next program by 11 o'clock. Hello, sir.
Hello.
Yes, sir. Àjọ sir, àríbá wa ṣe pápápá.
Torí àti you are going to be the last caller. You are going to be the last caller ní orí program yìí nálẹ́, sir. Ó yá, àárí bá wa dáhùn.
Ok.
Yes, sir.
Ẹ jọ, mo fẹ́ bẹ̀ ŋa jẹ́ àjọ.
Bẹ́ẹ̀ ni, sir.
Ẹ mo fẹ́ bẹ̀ ŋa jẹ́ àjọ kẹ́nẹ́ kí ọ̀rọ̀ Ìfẹ́ Oyèdélé yẹn ń sọ yìí.
Bẹ́ẹ̀ ni, sir.
Mo fẹ́ jẹ́ jí mẹ́ẹ̀kọ́ ŋa ló sẹ́yìn àwọn mo máa fa máa jù mí lọ o. Ọmọdé gbọ́n, àgbàgbà múdálé Ifẹ̀ ni. Mo fẹ́ pàrọwà ŋa, àrọwà jíyàn ká pa ni, torí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí bọ̀rọ̀ yìí sọ̀rọ̀ láàsì yẹn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ń sọ. Èyí ọmọ bíbí Ìkálẹ̀ ó lè ṣe, ọmọ bíbí Òkìtìpupa ó lè ṣe irú yẹn.
No.
Bí ẹ bá ti pé èdè olówó ẹnu.
Bẹ́ẹ̀ ni, a máa yóò ṣẹlẹ̀, sir. Even jẹ́ ká pick àyàn kiri yẹn mẹ́ẹ̀ rí i torí yẹn bẹ́ pick àgọ́ àwọn àyàn pick ní ẹ̀kọ́ bẹ́ẹ̀, wrong people àwọn pick ní ẹ̀kọ́ ni o. Àwọn ó ṣe yẹn gangan yẹn pick yẹn.
Bẹ́ẹ̀ni. Then the funny thing ni pé ilé Ìfẹ́ Oyèdélé yẹn alábàjẹ́ yìí, mo rí lórí fídíò lórí Facebook, but èso lè yẹn nù kàn án bàjẹ́, à ń bà police station jẹ́, à ń jẹ́ police station méjèèjì, à ń lọ kóòtù, à ń bàjẹ́, INEC à ń bàjẹ́, local government à ń bàjẹ́, à ń lọ prison yard, à ń lọ túbẹ̀lẹ̀, à ń ṣe dídí díẹ̀. So àjọ ejò náà wá náà jàkà pàrọwà ń bọ̀dá Ìfẹ́ Oyèdélé yìí, àrọwà jàkà pa òun ni.
Ẹ kúkú ṣe, sir. Mo lè fẹ́ jẹ́ àjọ lè yá bá
mọ̀. Àrọwà jàkà pa òun ni, Ọlọ́run aká dúró tì náà.
No, ṣé a rí yìí a ṣe ibẹ̀ ń jẹ́ bá ṣe á dàbí pé bóyá inú wa dùn hùn yóò ṣẹlẹ̀ yìí Ìfẹ́ Oyèdélé. We need to do it so that we know wípé iná wa èdàn yìí, pé iná wa ẹ̀dàn yìí yóò ṣẹlẹ̀ yìí. So we need to do it. So that is it, sir. A dúpẹ́ ní wọn, sir. We really appreciate you. God bless you, sir. So ubo ya mú òpin wá hí program yìí ní alẹ́ ìrè yẹn ni, because we need to, I'm not going to take any other call again tonight because we are at ní another program yẹn a fẹ́ sí ní alẹ́ yìí, and it's going to take another 2.5 hours to run the program. A dúpẹ́ ní ọwọ́ wọn. À ń sí ò bá mi, à ń sí a dúpẹ́ ní ọwọ́ wọn pé à ń tẹ̀ bá wa, à ń bá wa pín program yìí náà ní. God bless you. So meet you again next week, God willing. À má gbàgbé à lọ yí orí page wa ní orí Facebook o. Já bá wa, já follow wa ń bẹ̀, Ìjìnlẹ̀ FM. Ní orí YouTube wa, Ìjìnlẹ̀ Radio. Lórí Twitter wa, @IjinleFM2018. Lórí Instagram, ijinle_radio_talking yẹn náà wo Instagram. So a jẹ́ pàdé ní next week by the grace of God. Yòókù dùn ọjọ́ 8 náà ní ìyẹn, 2 hours ní straight. But before then, a jẹ́ já gbárùkù ti ilẹ̀ Odùduwà o, tá a gba òmìnira ilẹ̀ Odùduwà. Ó dàárọ̀.
Jémù yóò gbó sogbó, jémù àìgbó ẹ̀tọ́ rẹ, àbòdì kálẹ̀ bá mi wo láhè.